Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àjọ INEC ti ṣe àfikún ọjọ́ léyìí táwọn èèyàn yóò máa gba káàdì alálòpẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Fẹ́mi Adésínà, tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ò bá kí ń ṣe ìrànwọ́ ààrẹ Muhammadu Buhari, orílẹ̀-èdè Nàìjíríà ìbá ti parun tipẹ́. Báǹkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà tòun ti àwọn màmá tí ń tajà tòun ti bàbá tí ń tajà báyìí láti máa gbowó tuntun léyìí tó ṣẹ̀ṣẹ̀ wà lóde o. Ilé ẹjọ́ léyìí tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà ti padà wọ́gi lé ẹjọ́ kan léyìí tí ẹbí Sani Abacha tí wọ́n gbé ilé ẹjọ́ pé kí wọ́n tètè dá ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́wọ́ kọ́, kí wọ́n má ṣe ṣíṣọ lójú ẹjọ́ léyìí tó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ léyìí tí ẹbí náà ti wù sẹ́yìn o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà gba àwọn ọmọdébìnrin bíi mẹ́ta kan sílẹ̀ báyìí lọ́wọ́ iṣẹ́ gbélépawó léyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó. Ó kéré jù èèyàn tó tó bíi 30 níye làwọn kan ṣàdédé jí kó báyìí ní ìpínlẹ̀ Nasarawa, àmọ́ tó ti padà gba ìtúsílẹ̀ o. Arákùnrin kan ti ṣàdédé sọná sílé tòun ti ara rẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ondo, bẹ́ẹ̀ ó padà jóná kú. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Spain sọ pé àwọn ṣetán báyìí láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèrè míì, arábìnrin kan ti ṣàdédé gún ọkọ rẹ̀ pa báyìí, gé kínní ọmọkùnrin rẹ̀ léyìí tó fi ń ṣe yùnkẹ́yùnkẹ́ dànù o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan léyìí tí ó jẹ́ agbábọ́ọ̀lù nílẹ̀ yìí ti ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Dennis tòun ti agbábọ́ọ̀lù Awoniyi ni ó ṣeé ṣe kí wọ́n ran ikọ̀ tí a mọ̀ sí Nottingham Forest lọ́wọ́ báyìí kí wọ́n má bàa já wálẹ̀ pátápátá nínú ìdíje bọ́ọ̀lù. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ INEC torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti ṣe àfikún iye ọjọ́ lẹ́yìn tí àwọn èèyàn yóò máa gba káàdì alálòpẹ́ nílẹ̀ yìí o. Àjọ INEC ló ń jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ṣe àfikún ọ̀hún tí di ọjọ́ 29 oṣù kínní ọdún 2023. Ìròyìn náà ló jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC náà wípé iye ọjọ́ lẹ́yìn tí wọ́n fi sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní ọjọ́ 22 oṣù tí a wà yìí, àmọ́ tó ti padà sún kínní ọ̀hún síwájú di ọjọ́ 29 oṣù tí a wà yìí bákan náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ tí láǹfààní láti gba káàdì alálòpẹ́ náà o. Ẹni tí ń ṣe Festus Okoye lẹ́yìn tí ń ṣe kọmíṣánná fún ti àjọ náà ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde pé èyí gan ni ó pọn dandan káwọn nílò láti ṣe láti pé àwọn èèyàn láǹfààní láti gba káàdì wọ̀ o. Wọ́n pé láti dédé aago 9 àárọ̀ tí di aago 3 ọ̀sán làwọn èèyàn yóò máa láǹfààní láti máa gba káàdì alálòpẹ́ pẹ̀lú ọjọ́ Sátidé àti ọjọ́ Sunday lẹ́yìn tí yóò máa wà láàrin àwọn ọjọ́ náà o. Wọ́n pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló láǹfààní láti gba káàdì wọn ní àwọn wọ́ọ̀dù tóun ti àwọn ní ilé iṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ ti àjọ INEC náà láti ọjọ́ 23 tí di ọjọ́ 29 oṣù tí a wà yìí o. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé bí ìbá ṣe ààrẹ Muhammadu Buhari, ó ṣeé ṣe kórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà parun pátápátá o. Ẹni tí ń ṣe Fẹ́mi Adésínà lẹ́yìn tó ń padà wá ń fọ̀rọ̀ náà léde ló ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà báyìí wípé ẹni tí a mọ̀ sí ààrẹ Muhammadu Buhari gan ló dàbí olùgbàlà fáwọn ọmọ Nàìjíríà pátápátá. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kílẹ̀ Nàìjíríà kó má sí mọ́ lára àwọn ilẹ̀ adúláwọ̀ Pátápátá o. Adésínà lẹ́yìn tó sọ̀rọ̀ náà léde ní ìgbà tó fi ọ̀rọ̀ kan sóde lórí gbogbo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti ọdún 2015 títí di àkókò yìí. Ó ń jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí jà nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé ó ti padà tì wọ́n sẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n ò fi lágbára mọ́ pátápátá o. Ó pé àwọn tó wà látàpá àríwá ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìtàn gidi láti pa lórí ààrẹ Muhammadu Buhari látàrí wàhálà lẹ́yìn tó ti kojú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́wọ́ àwọn ikọ̀ tí a mọ̀ sí Boko Haram. Ó padà ń jẹ́ kó di mímọ̀ wípé ètò ìjọba léyìí tó wà nílẹ̀ yìí gan ló jẹ́ ohun àfojúsùn èyí tó dáa jùlọ bákan náà o. Ó padà jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìgbà kan nǹkan ò dáa, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan sì ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Báǹkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà báyìí tó ń ti àwọn màmá lẹ́yìn tí ń tajà àti bàbá lẹ́yìn tí ń tajà pátápátá láti bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn owó tuntun lẹ́yìn tó wà lóde o. Ní dèédé àkókò ní ìgbà tí ó ju ọjọ́ kẹta tó kù ọjọ́ 17 níye kí owó ọ̀hún tèyí tá ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó padà tẹnugbépo ló máa jẹ́ wípé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà bẹ̀rẹ̀ sí ní máa kí sáwọn ọmọ Nàìjíríà báyìí láti máa bẹ̀rẹ̀ sí ní gbowó tuntun léyìí tó wà lóde o. Èyí ló wáyé lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ ń ṣàkíyèsí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kọ̀ láti gba owó náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún báǹkì àpapọ̀ léyìí tí ó wà ní Àbújá, ìyẹn Michael Ogbu, ló ń padà ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ lánàá ní ìlú Wuse wípé ó pọn dandan káwọn èèyàn tètè mọ̀ wípé wọ́n nílò láti gba owó tuntun náà o. Ó sọ̀rọ̀ náà jáde láti ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Karim Williams, ní ìgbà tó ń bá wọn tọ́mà tó ń tajà ń sọ̀rọ̀ wípé owó tuntun náà ní owó tuntun lẹ́yìn tí wọn yóò máa ná nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé kíkọ̀ láti gba owó náà ó jẹ́ ìwà ọ̀daràn lẹ́yìn tí òǹtọ̀hún sì lè jìyà sí. Ó pé owó láti owó tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 náírà gan ló wà láwọn báǹkì báǹkì pátápátá nílẹ̀ yìí o. Ó padà wá ń tẹ̀wájú bákan náà fún àwọn màmá lọ́jà tó ń ti bàbá lọ́jà pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ ìgbàlódé láti máa ṣe okòwò, ìyẹn tí a mọ̀ sí POS, e-naira àtàwọn nǹkan míì láti máa sanwó jáde fún àwọn tó ń sanwó fún tó ń ti àwọn ọ̀nà míì bákan náà o. Ilé ẹjọ́ léyìí tí ó ga jùlọ pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà rọ ìjẹ́ kan léyìí tí àwọn ẹbí adarí ológun tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, ìyẹn Sani Abacha, tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ náà pé kí wọ́n tètè dá ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́wọ́ kọ́ láti má ṣe láǹfààní kí wọ́n lè tẹ̀síwájú lórí ṣíṣí ojú lórí ẹjọ́ léyìí tó rí sí ìwà ìbàjẹ́ èyí tí Sani Abacha tó ń ti àwọn ẹbí rẹ̀ wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Àgbọ́ báyìí pé ilé ẹjọ́ náà ló ti padà fi ọwọ́ ẹ̀yìn da ẹjọ́ náà nù nípa ní ìgbà tí wọ́n sọ pé ẹjọ́ náà ni ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá àti rárá o. Wọ́n pé ìgbẹ́jọ́ náà ni ó wáyé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lójú ìwà ìbàjẹ́ èyí tí ẹbí náà wù, bẹ́ẹ̀ àwọn ṣetán láti gba àwọn nǹkan kan padà lẹ́yìn tí ẹbí ọ̀hún tí wọ́n kó sápò. Àgbọ́ wípé nínú ìdájọ́ èyí tó wáyé láti ẹni tí a mọ̀ sí Justice Emmanuel Agim lẹ́yìn tí ó jẹ́ adarí èyí tó wà ní ilé ẹjọ́ gíga èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbẹ̀ ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ẹjọ́ náà làwọn ti dànù, bẹ́ẹ̀ àwọn fún ìjọba àpapọ̀ láǹfààní láti tẹ̀síwájú nípa wíwo àwọn ìwà ìbàjẹ́ tó ń ti àwọn ìwà ọ̀daràn míì èyí tí ẹbí tí a mọ̀ sí Sani Abacha náà wù ní déédéé àkókò tí ọmọ wọn Sani Abacha ń bẹ lórí ipò. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ẹjọ́ náà ń lọ padà wá dànù, bẹ́ẹ̀ tó ń padà wá fún ìjọba àpapọ̀ láṣẹ láti tẹ̀wájú. Iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ti padà gba àwọn ọmọdé bíi mẹ́ta kan báyìí lọ́wọ́ iṣẹ́ léyìí tó ń rí sí ìwà ìbànújẹ́ pátápátá o. Àgbọ́ pé iṣẹ́ náà ohun gan ló ní ṣe pẹ̀lú gbélépawó léyìí táwọn ọmọ náà ń ṣe ní ìlú tí a mọ̀ sí Ìtàmàgà ní ìlú Ìkòròdú. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọdébìnrin náà ní ọdún ọmọ ọdún 12 sí ọmọ ọdún 4 lọ. Wọ́n pé ní ọjọ́ Sunday ní ọjọ́ kẹjọ oṣù kínní ọdún tí a wà yìí ni wọ́n ṣàdédé gba àwọn ọmọ náà kalẹ̀ lọ́wọ́ àwọn àtìláàwí kan lẹ́yìn tí wọ́n fi wọ́n ṣiṣẹ́ gbélé kàpàwó. Wọ́n pé àwọn náà náà mọ̀ sí Saviour èyí tí ò ju ọmọ ọdún 14 lọ, pẹ̀lú Bright èyí tí ò ju ọmọ ọdún 13 lọ, àti Deborah èyí tí ò ju ọmọ ọdún 12 lọ bákan náà.
Àwọn ọmọ náà ló ń padà wá ń sọ fún àwọn ọlọ́pàá wípé níṣe ni arábìnrin kan ni ó ṣàdédé pé àwọn, bẹ́ẹ̀ sì ló pé òun ṣetán láti fún wọn níṣẹ́. Wọ́n pé ṣàdédé lárábìnrin ọ̀hún ṣàdédé kó àwọn lọ sí ilé ìtura kan, bẹ́ẹ̀ tó kọ̀ láti fún àwọn lóúnjẹ o. Àkókò yìí gan ló gbìyànjú láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ gbélépawó fún òun. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Saheed Ọláyínká Ẹgbẹ́yẹmí, tí ń padà wá ń pa láṣẹ báyìí pé àwọn nílò láti gbé ìgbésẹ̀ èyí tó lákin lórí ọ̀rọ̀ náà. Ó kéré jù èèyàn tó tó bí 30 níye lórí ti padà kó yọ báyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí èyí ló tó jí wọn gbé ní ìpínlẹ̀ Nasarawa lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá tó ń ti àwọn ikọ̀ fìdílàntì kan ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí náà o. Àgbọ̀gbọ̀ iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Nasarawa ti jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti gba èèyàn tó kéré jù tó tó 30 níye lọ́wọ́ àwọn àtìláàwí kan lẹ́yìn tí wọ́n jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ Tótó ní ìpínlẹ̀ Nasarawa náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Rahman Nansel, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń wáyé o. Ó pé lóòótọ́ ni àwọn ṣàdédé gbọ̀ròyìn wípé níṣe ni àwọn àtìláàwí kan ti ṣàdédé kó àwọn èèyàn tó tó 30 níye wọ inú igbó lẹ́yìn tó wà ní ìjọba ìbílẹ̀ náà o. Wọ́n ní ní ìgbà tí ó di ọjọ́ 12 tí àwọn gbọ́ròyìn náà làwọn tètè gbé ìgbésẹ̀ wọnú igbó tí a mọ̀ sí Saudana lẹ́yìn tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Tótó ní ìpínlẹ̀ Kú. Wọ́n pín lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn wọgbó náà pẹ̀lú àwọn ikọ̀ ti fìjìláńtì kan tó jẹ́ ti Miyetti Allah láti gbọgbà wọ́n jáde síta ń bẹ̀ o. Wọ́n pé ẹsẹ̀kẹsẹ̀ làwọn àtàwọn àtìláwí bẹ̀rẹ̀ sí ní dàbò bora wọn, bẹ́ẹ̀ tí wọ́n sì sá fún ẹ̀mí wọn o. Wọ́n pé ó kéré jù èèyàn tó tó 30 níye làwọn ti padà rí kó jáde báyìí. Wọ́n pé ọkùnrin èyí tó tó bí 20 tóun ti obìnrin èyí tó tó bí 10 níye làwọn gbà padà. Wọ́n pé gbogbo wọn pátápátá làwọn ti padà kó lọ sílé ìwòsàn láti ṣàyẹ̀wò fún wọn báyìí o. Arákùnrin kan ti padà sọná síra rẹ̀ báyìí tòun ti ilé ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin kan èyí tí ò ju ọmọ 50 níye lọ tí a mọ̀ sí Òjó Ògúndèjì ti padà sọná síra rẹ̀ báyìí ní inú ilé kan, bẹ́ẹ̀ sì ló tún padà jóná ọ̀hún pátápátá léyìí tí ó ń bẹ lágbègbè Ọlọ́run Tẹ̀dó ní ìjọba ìbílẹ̀ Ondo West ní ìpínlẹ̀ Ondo. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin náà ni ó padà sọná síra rẹ̀ nínú ilé kan, bẹ́ẹ̀ tó jóra rẹ̀ tòun ti ilé o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí arákùnrin ọ̀hún ṣàdédé para rẹ̀ tó sì gbẹ̀míra rẹ̀ látàrí bí ó ti ṣe ń gbé ilé ayé lẹ́yìn tí òun tó sì ń sọ wípé ńṣe ni àwọn èèyàn fòun ṣe yẹ̀yẹ́ o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tó padà wá láti ìpínlẹ̀ Èkó wá ṣe ọdún Kérésìmesì ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú àwọn aráalé rẹ̀. Wọ́n pé ní àkókò yìí làwọn kan bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu irú ayé lẹ́yìn tí ó ń gbé o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ṣàdédé parákùnrin ọ̀hún ṣàdédé bọ́ta lẹ́yìn tí Kérésìmesì ọ̀hún ti lọ tán, tó sì kó aṣọ rẹ̀ wá síta tó sì sún. Wọ́n ní lẹ́yìn rẹ̀ yìí ló ṣàdédé bọ́ta wọnú inú ilé lọ, bẹ́ẹ̀ ló tilẹ̀kùn mọ́ra rẹ̀ kó di pé ó padà súná síra rẹ̀. Wọ́n pé ariwo làwọn padà gbọ́ tí àwọn sì gbé síta, àmọ́ ní ìgbà táwọn yóò gbé délé ìwòsàn ló padà wá ń gbẹ̀mí mì ńbẹ̀ o. Wọ́n pé ohun tárákùnrin ọ̀hún sọ pé dípò padà gbẹ̀mí òun náà ni wípé níṣe ni àwọn èèyàn ń fòun ṣe yẹ̀yẹ́ látàrí irú ìgbé ayé èyí tí òun gbé o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Spain sọ pé àwọn ṣetán báyìí láti ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Ìjọba orílẹ̀-èdè Spain lánàá Thursday ló ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba míì léyìí tó jẹ́ ti ìjọba adúláwọ̀ kí nǹkan lè ṣẹnure lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Ìjọba náà ló tún padà wá ń gbóríyìn tó wọ́n ti àmì ẹ̀yẹ fún ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ aṣojú wa tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Spain náà láti orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí olóògbé Adémọ́lá Sẹ́ríkì wípé ó kú iṣẹ́ bẹ́ẹ̀ ó kó àfọmọnìyàn ṣe. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ìjọba ọ̀hún láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè nílẹ̀ náà, ìyẹn Jose Manuel Alvarez, ló ń pe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ilẹ̀ náà, bẹ́ẹ̀ sì àwọn ṣetán láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn ilẹ̀ míì léyìí tó jẹ́ ilẹ̀ adúláwọ̀ èyí tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò láwọn ilẹ̀ wọn o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè míì, arábìnrin kan ti ṣàdédé gún ọkọ rẹ̀ pa báyìí, gé nǹkan ọmọkùnrin rẹ̀ léyìí tó fi ń ṣe yùnkẹ́yùnkẹ́ dànù o. A gbọ́ wípé arábìnrin kan tí a mọ̀ sí Florencia Amado Catena ló ti ṣàdédé gé nǹkan ọmọkùnrin rẹ̀ báyìí, nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ báyìí o.
A gbọ́ pé arábìnrin náà ní èyí tí ó pàtìlẹ́gẹ́ nǹkan ọmọkùnrin rẹ̀ ní a mọ̀ ọkọ rẹ̀ sí Pedro Federico Zarate o. Wọ́n pe arákùnrin yìí gan ni ó ń ṣe ẹni tẹ́ pé ó ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ sì rèé tí ó máa ń fún fèrè fáwọn èèyàn ní agbègbè tí a mọ̀ sí Altos de San Lorenzo. Wọ́n pe orílẹ̀-èdè Argentina ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti wáyé. Wọ́n pe ẹni arábìnrin yìí ní ọjọ́ orí ojú ọdún 41 lọ, àmọ́ tọ́wọ́ ọlọ́pàá ti padà bá báyìí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìsùn ìpànìyàn. Wọ́n pe arábìnrin yìí ló ṣàdédé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀, bẹ́ẹ̀ sì rèé tó tún padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n pe ní ìgbà táwọn ọlọ́pàá yóò débẹ̀ ni wọ́n ṣàdédé rí pé nǹkan ọmọkùnrin rẹ̀ ti padà kó ń bẹ̀, bẹ́ẹ̀ sì wọ́n padà bá ọ̀bẹ ní ojú ọkọ rẹ̀. Wọ́n pe arábìnrin yìí ló padà sá lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀ tó ń ti ẹ̀jẹ̀ lọ́wọ́, àmọ́ tọwọ́ padà wá bá o. Ẹnìkan léyìí tí ó ń ṣe ẹbí rẹ̀ tó sì jẹ́ àbúrò fárábìnrin náà ló ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n òun ṣàdédé pa ọkọ rẹ̀, bẹ́ẹ̀ tó tún gé nǹkan ọmọkùnrin rẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọwọ́ ọ̀rọ̀ náà ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó sì ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Wọ́n pé àmọ́ arábìnrin náà ló ti padà lọ sí ilé ìwòsàn léyìí tí ó ń rí sí àyẹ̀wò ọpọlọ láti bẹ̀rẹ̀ sí ní yẹ ọpọlọ rẹ̀ wò bóyá lóòótọ́ ní nǹkan dà fún un. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí, èyí tí a mọ̀ sí Dosu Joseph, wípé àwọn agbábọ́ọ̀lù bíi Taiwo Awoniyi àti Emmanuel Dennis ni ó ṣeé ṣe kó padà ran ikọ̀ tí a mọ̀ sí Nottingham Forest lọ́wọ́ báyìí kí wọ́n má bàa fìdí rẹmi àbí wá sílẹ̀ pátápátá nínú ìpele léyìí tí ikọ̀ náà wà báyìí o. A gbọ́ wípé Awoniyi òun gbọ́dọ̀ ti kọ́ gbá bọ́ọ̀lù bíi mẹ́rin sáwọn fún ikọ̀ rẹ̀ ní inú líìgì bíi 16 o. Bẹ́ẹ̀ sì rí tí agbábọ́ọ̀lù Dennis tóun náà ti gbá bọ́ọ̀lù ẹyọ kan sáwọn nínú ìdíje bíi 10 léyìí tó ti gbá bọ́ọ̀lù gbá fún ikọ̀ náà o. Wọ́n pé ikọ̀ Nottingham Forest náà ló jẹ́ wípé wọ́n wà ní apá ibi tí ó ṣeé ṣe kó padà wá sílẹ̀ pátápátá látàrí bí ó ti ṣe le fún wọn, bẹ́ẹ̀ sì rí tí nǹkan sì le fún wọn pátápátá láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù wọlé sáwọn o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun agbábọ́ọ̀lù náà tẹ́lẹ̀ rí, ó pé òun mọ̀ bẹ́ẹ̀ òun sì ní ìgbàgbọ́ nínú àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles náà wípé ó ṣeé ṣe kí wọ́n rọ ikọ̀ Nottingham Forest náà lọ́wọ́ láti pé wọ́n padà jẹ́ kí wọ́n wà lókè lókè kí wọ́n má sì wá sí ìsàlẹ̀ pátápátá mọ́ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ INEC ti ṣe àfikún iye ọjọ́ lẹ́yìn táwọn èèyàn fi nílò láti wá gba káàdì ìdìbò alálòpẹ́ wọn báyìí o. Bí ò bá kí ń ṣe ààrẹ Muhammadu Buhari, ó ṣeé ṣe kúrò lédè Nàìjíríà ti padà parẹ́ pátápátá o. Fẹ́mi Adésínà ló wí bẹ́ẹ̀. Báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn CBN, bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà láti tètè máa gba owó tuntun léyìí tó wà lóde báyìí o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé orílẹ̀-èdè Spain sọ pé àwọn ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Àtúmọ̀wá fún yín bákan náà nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé arábìnrin kan ti ṣàdédé gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀, bẹ́ẹ̀ ó tún gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn eré ìdárayá wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ nílẹ̀ yìí ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Awoniyi tó ń di Dennis ló ṣe ní ó ṣeé ṣe kí wọ́n padà rọ ikọ̀ Nottingham Forest lọ́wọ́ kí wọ́n má bàa padà wá sílẹ̀ dòǹdò nínú ìpele èyí táwọn ikọ̀ agbábọ́ọ̀lù wà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.